ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فيا أيها المشاهدون في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run. Àwa Ọlọ́run ní alátìlẹ́yìn, àwa ní olùfinimọ̀nà. A jẹ́rìí pé kò sẹ́ni tí a gbọ́dọ̀ sìn lódodo lẹ́yìn Olúwa ọba wa Allah. Báyìí ni a ṣe jẹ́rìí wípé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ní í ṣe, ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá Ànábì àtòun àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni rìn lérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad. Lẹ́yìn náà, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tí ẹ ń gbọ́ wá ní gbogbo àyíká ìtẹ́ tí ń wò wá, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìpàdé wa ti ọjọ́ títí òní pẹ̀lú àkọlé kan tí a mọ̀ ní àdátún tatanafa ma'a sunna fi Ramadan, àwọn àṣà kan tó já sí pé kò bá wọn tí a mọ̀ ní ìlànà Ànábì mu sallallahu alaihi wasallam nínú Ramadan àbí nínú ààwẹ̀ èyí tí a máa ń sábà ṣe. Eléyìí yóò pe ní sí àkíyèsí wípé àwọn nǹkan wọ̀nyí a ti ń fi nǹkan míì fi pààrọ̀ ìlànà mùsùlùmí, a ti ń ṣe bí ò ti ṣe yẹ kí mùsùlùmí ṣe, tí ń túmọ̀ sí pé a gbọ́dọ̀ padà sínú tọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú àwọn tí a ní àkíyèsí sí, inna min al-mulahad anna ba'd an-nas yuqbiluna ala al-ibada fi bidayati shahr, illa anna hadha al-iqbal yanhasir ma'a mudi adadi min al-ayyam. Nínú ohun tí a ní àkíyèsí ẹ̀ ní pé a máa rí pé apá kan náà àwọn èèyàn á bójútó ohun tá a mọ̀ ní ìbáàdà, á gbajúmọ̀, á máa ṣe ìjọsìn níbẹ̀rẹ̀ oṣù yìí. Àmọ́ bí tí oṣù bá ti ṣe ń lọ síwájú sí, bẹ́ẹ̀ la máa dínkù, bẹ́ẹ̀ la máa kọlẹ̀ nínú ohun tí ń jẹ́ ìjọsìn yìí. La shak, kò síyèméjì níbi pé anna hadhihi al-aada hirman, ìṣesí kan ni tí ń túmọ̀ fún ni wípé ìṣe iṣẹ́ olóore léèwọ̀ fún mùsùlùmí ni. Ohun tó lọ́wọ́ bá mi sì fẹ́ wá fẹ́. A'udhu billahi minash shaitani rajim. Wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi yuriduna wajha wala ta'du aynaka anhum turidu zinata al-hayati dunya. Ìwọ jẹ́ ẹni tí ó já sí pé yóò ní àfaradà, yóò ní àmúmára, yóò ní sùúrù pẹ̀lú àwọn wo?
Pẹ̀lú àwọn tí wọ́n ń ṣèpè Olúwa ọba wọn ní òwúrọ̀ àti ní ìrọ̀lẹ́, wọ́n wà nínú ìjọsìn. Ìdá eléyìí yálà wà nínú Ramadan àsínú Ramadan, àṣà wípé kásìn lọ́hùn lásìkò kan káfí ńlẹ̀ lásìkò kan kìí ṣe ìlànà mùsùlùmí. Má darí kó lára ìṣèjọsìn f'Olúwa yìí. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, adimu ta'atakum, ẹ̀yin olùkẹ́tígbọ́ mi ọ̀wọ́n jùlọ, ìtẹ̀lé tọlọ́run yín tẹ́ ń tẹ̀lé tọlọ́run, ẹ̀yẹ ó jẹ́ títí lọ òun. Fa inna ahabba al-a'mali ila Allahi adwamuha wa in qall. Nítorí èyí tó lówó bá mi fi nífẹ̀ẹ́ sí jù nínú àwọn iṣẹ́, òun lèyí tíyàn ṣe, tíyàn ní àṣepẹ́ ní díẹ̀, tíyàn ṣe títí fi lọ, kọ́dà kọjá sí pé ohun tí à ń ṣe náà kankan ni tí ó kéré. Eléyìí kò wá lè ṣeé ṣe fẹ́nìkan àfẹni tó mọ̀ wípé mo ti ń ṣe báyìí rí ìṣe mọ́, tó mọ̀ wípé ìmú tí mo ti ń ṣe ní dáadáa tí ń ṣe mọ́ ni ẹ̀dínkù kan ní lára mi tí yóò máa wá bẹ Ọlọ́run. Wípé ìrọ̀ Olúwa ọba mọ́yì ọkàn lẹ́yìn ìgbà tó ti fi ọkàn náà fi rinlẹ̀ lérí tìrọ Olúwa ọba wa. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. A máa bẹ Olúwa ọba ń pè ìwọ Olúwa mọ́yì ọkàn wa kó lérí ìlànà lẹ́yìn ìgbà tó ti fi ọkàn náà fi rinlẹ̀ lérí ọ̀nà náà, ìrọ̀lọ́ba tí máa ń buni ní orí rẹ̀. Ìdán ní gbogbo ìgbà tẹ́lẹ̀ bá ń ṣẹlẹ̀ sí wa, àṣà kan ní tí máa ń ṣẹlẹ̀ ní gbogbo ọdún, ní gbogbo àsìkò sẹ́nikẹ́ni. A máa ṣẹlẹ̀ nínú àwùjọ tí à ń rí wípé bí a bá bẹ̀rẹ̀ òǹkà kan ni wá, bó bá yá bákan ní àtúpadà jẹ́. Ǹjẹ́ àṣà kan ni tó nídìí pé kí a ní àtúnṣe níbẹ̀. Eléyìí zaigu sì ni ìyẹ̀kọ́ lérí ìlànà ni lẹ́yìn ìgbà tí ẹ̀dá ti mọ̀nà kọ́lọ́wọ́n bá kí ó fẹsẹ̀ wá fi rinlẹ̀. Nínú àwọn àṣà wọ̀nyí tó yẹ pé kí a tún ṣe tí kò bá ohun tí a mọ̀ ní ààwẹ̀ mu, adamul imsak anil munkarati lafdhiya wal fi'liya, àìní jẹ́ni tí ó kóra ró níbi àwọn ohun tí a kọ̀ tí ò dáa nínú ọ̀rọ̀ àti nínú iṣẹ́. Ẹlòmíì ààwẹ̀ tiẹ̀ ó mọ lérí pé kí ó má jẹ kó má mu nìkan. Ààwẹ̀ tiẹ̀ kò kọ àwọn ohun tí ò dáa nínú ọ̀rọ̀ fún láti sọ, bẹ́ẹ̀ ni kò kọ ohun tí ò dáa fún nínú iṣẹ́ láti ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man lam yada qawla zur wal amala bihi falaysa lillahi haja fi an yada'a ta'amahu wa sharabahu. Ẹni tí ò lè fi ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ tí ó sì máa ní ó rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ irọ́ tí ò lè fi ńlẹ̀, ìjẹ́rìí ní ìjẹ́rìí tí í ṣe ìjẹ́rìí òdodo tí ò sì lè fi sílẹ̀, àti ìfi àwọn nǹkan wọ̀nyí fi ṣiṣẹ́ ṣe, òǹtọ̀hún kó mọ̀ wípé ààwẹ̀ tòun kò wọlé lọ́dọ̀ Ọlọ́run. Àṣà yìí àṣà kan ni tí ń bẹ láwùjọ tèmi àti yín tí a gbọ́dọ̀ wá báwo láti ṣe kókó ní àwùjọ wa. Bí a bá ń gbàwẹ̀, ká jẹ́ ẹni tí ó máa jẹ́ kí gbogbo àwọn oríkèéríkèé ara wa kí ó máa gbàwẹ̀. Ẹni bá rí báyìí fún falaysa lillahi haja fi an yada'a ta'amahu wa sharabahu, kò wúlò lọ́dọ̀ Ọlọ́run níbi wípé ó fi oúnjẹ rẹ̀ ńlẹ̀ tí ó jẹ, ó sì fi ohun tí ó mú ńlẹ̀ tí kò mu. Àìjẹ ẹni àìmú ni kò wúlò lọ́dọ̀ Ọlọ́run ọba fún. Tí ń túmọ̀ sí pé irúfẹ́ àṣà báyìí a gbọ́dọ̀ jìnnà sí i. Bàbá jẹ́ ẹni tí ó kẹnu ró níbi jíjẹ àti mímu, àtúgbọ́dọ̀ jẹ́ ẹni tí ó kẹnu wa ró níbi ìsọkúsọ, níbi ìrìnkírìn, níbi ìwàkíwà, bẹ́ẹ̀ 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 nínú àwọn ohun tó yẹ pé kí á jẹ́ ẹni tí ó kọ ẹnu ró níbẹ̀. Nínú àwọn nǹkan wọ̀nyí tó yẹ pé kí á ṣọ́, Àdàmú tabyit níyà awi talaffuz biha, àìní àníyàn ààwẹ̀ ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ ààwẹ̀. Ó já sí pé bàbá bí wọ́n pé kí ni ohun tá a fẹ́ ṣe, àkàfẹ́ ṣe nǹkan kan ni, a mọ̀ pé a fẹ́ kẹ́nu ró níbi jíjẹ múmu àti níbi gbogbo ohun tó lè ba aláàwẹ̀ jẹ́ Ta'abudan lillah, lẹ́yìn tí fi ń ṣèjọsìn f'Olúwa ọba wa. Ìdán a máa mọ̀ pé as-sawmu ìbáàdà, ìjọsìn ni. Ibadatun liman lillahi, afẹ́ fi ṣe ìjọsìn f'Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala. Eléyìí ó ṣe pàtàkì fún wa kájẹ́ ní tí ó mọ̀ ní àníyàn àwẹ̀. Àwẹ̀ tó bá ti jẹ́ àwẹ̀ ọ̀ranyàn, àyí kó sínú ẹ̀ àfi kó já sí pé a dà níyẹn síwájú kí ilẹ̀ ó tó mọ́. Lẹ́yìn eléyìí, nínú àwọn nǹkan wọ̀nyí, ma'rifatu waqtil imsak wal fitr, ká má àsìkò èyí tí a fẹ́ kẹ́nu ó tá a sọ pé jíjẹ múmu ó ṣèwọ̀, ká sì mọ àsìkò èyí tó já sí pé a fẹ́ túnu. Jíjẹ múmu ní àárín ìní àti ohun tó jẹ́ halali tó ṣèwọ̀ fún wa rí, ó ti di halali fún wa padà. Àìmọ̀ àsìkò yìí, àṣà kan ni tó kù díẹ̀ káàtó. Lára àwọn àṣà yìí náà kan náà ni wípé níbi mi àìmọ̀ àsìkò tí oúnjẹ jíjẹ fẹ́ dúró fún aláàwẹ̀, àìmọ̀ àsìkò tí oúnjẹ jíjẹ tó bẹ̀rẹ̀ fún aláàwẹ̀ àtàwọn ohun tí ó jẹ́ ẹ̀tọ́ ń pé kí ó ṣe. Lára àwọn àṣà wọ̀nyí náà ni ó lọ níbi ìrun pípè wa. Ìyálà ìrun pípè tá a fi ń sọ wípé oúnjẹ jíjẹ ó ṣèwọ̀ ní tá a mọ̀ ní fajr, àbí ìrun pípè èyí tá a fi ń pè tá a fi ń sọ fáwọn èèyàn wípé àsìkò ká jẹ kí a mu ó tó, èyí tá a mọ̀ ní àsìkò gòróbù nígbà tí òòrùn bá wọ̀. Eléyìí ó ṣe dandan fún gbogbo ẹni tí ó bá pè òun ká kò nínú àṣà wípé aago báyìí là ń pè òun, aago báyìí là ń pè fajr, aago báyìí là ń pè magrib. Ká kò nínú àṣà bẹ́ẹ̀. Ká mọ̀ kí ni ohun tá a fẹ́ fi pe ìrun yìí, kí ni ohun tí ń tó àbí kí ni ohun tí ó ṣẹlẹ̀, ibo lásìkò, ibo lọ́jọ́ ayé ó dé tá a fi pè òun, ibo lọ́jọ́ ayé yóò dé tí a fi sọ fáwọn èèyàn pé káwọn èèyàn mọ̀ túnu, ibo ni ó dé tá a fi sọ fáwọn èèyàn wípé jíjẹ múmu ó ṣèwọ̀. Ìdá ń túmọ̀ sí pé àṣà wípé aago báyìí là máa ń pàṣùbà, aago náà láti mọ̀ pé fájìrì náà ti tó o, kò tí ì tó o, bágo náà bá ti lù pípé ni. Eléyìí kò bọ́ sí o, kò bọ́ sí. Nígbà tó bá já sí pé fájìrì ò tí ì tó là ń sọ, là ń pè òun yìí fáwọn ènìyàn, àti ṣe ohun tọ́lọ́run bá ṣe ní ẹ̀tọ́ fún wọn, àṣe ní èèwọ̀ fún wọn. Nítorí bá mi ní wakulu washrabu hatta yatabayyana lakumul khaytul abyad minal khaytil aswad minal fajr. Ẹ máa jẹ, ẹ máa mu títí tẹ́ fi mọ ìyàtọ̀ láàrin òwú dúdú tí ń bọ̀ wá àti ọ̀sán èyí tí ó fẹ́ pàdé ẹ̀. Níbí nígbà tásìkò yóò tí tó, ta ti wá tẹ̀lé ń pé aago báyìí la máa ń pè òun, ta pè òun fáwọn ènìyàn, àti ṣe oúnjẹ jíjẹ ní èèwọ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà ni òdì kejì ẹ̀gàn alára, bí òun ò bá tí wọ̀ àbí ó tẹ̀ ti wọ̀ kọjá tí àti ìpè òun fẹ́ni tí ń retí pé òun wa lòun ó gbọ́ ló fi mọ̀ nípa àsìkò mọ́gíríbì tó. Eléyìí náà gan alára, àsìkò kó jẹ ó ti tó, àwa sì tún ṣe ohun tí a tún ṣe jíjẹ múmu léèwọ̀ fún. Ǹjẹ́ níbí gbogbo apè òun kí á jáde kúrò nínú àsìkò wípé aago báyìí lápè òun lẹ́ni tí ó mọ̀ ṣọ́ kí ni ohun tí Ìsìlámù gbé kalẹ̀ fún wa. Ǹdán alfajir ìmọ́lẹ̀ ni. Alfajir a sì máa wá ní ọ̀nà méjì. Àkọ́kọ́ alfajir alkadhib, ẹlẹ́kejì alfajir Sadiq. Àkọ́kọ́ ni fajir tó jẹ́ òpùrọ́, òun ni ìmọ́lẹ̀ tí ó ṣù ríbitì, tí ó ṣùjọ sí ibùwọ̀ oòrùn. Nígbà tá a bá ń rí oúnjẹ jíjẹ ò tí ì ṣe wọ̀ títí fi dìgbà tí ìmọ́lẹ̀ náà yóò fún ká, tí yóò fún ká síbùwọ̀ oòrùn. Nígbà ní ń sọ fún wa pé ká jẹ ká mu ó ṣe wọ̀. Aago tí bá wá ń ṣe déédéé ìṣẹ̀lẹ̀ yìí, aago náà la máa pè wọ́n. Bẹ́ẹ̀ náà ni gòròbù shams, wíwọ̀ oòrùn, aago tí bá ń ṣe déédéé wíwọ̀ oòrùn, aago náà ni a máa pè wọ́n. Ǹjẹ́ eléyìí inú àwọn tó yẹ pé kí a tún ṣe nínú ìgbésí ayé wa òun ló wà. Nínú àwọn àṣà èyí tó yẹ pé kí á ní àkíyèsí sí níbi ìjẹsàárì wa, ìjẹun ní àfẹ̀mọ́jú wa, tarku sahur, a máa ṣẹlẹ̀ nígbà míì Tẹ́lòmí ò máa fi sàárì jíjẹ yóò fi sílẹ̀, sábà wípé oúnjẹ lásìkò òní kò dọ́gba fún òun, àbí oúnjẹ lásìkò òní kò tẹ́ni lọ́rùn. Eléyìí àṣà kan ni tí ò bọ́ sí. Kódà kó wá já sí pé ká jẹ ń bẹ̀ lásìkò náà kò bá wa lára mu. Kì í ṣe jíjẹ rẹpẹtẹ ní nǹkan tí a nílò, bí kì í bá ṣe wípé ká jẹ ẹran oore tí ń bẹ lára wípé a fi nǹkan sẹ́nu lásìkò ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ èyí tí Imam Bukhari àti Muslim gbà wá nínú tírà wọn, rahimahumullah, ó ní tasaharu fa inna fi sahuri baraka. Ẹ jẹ sàárì ní àfẹ̀mọ́jú, nítorí ohun tí a mọ̀ ní ìbùkún oore ń bẹ lára sàárì jíjẹ. Ǹjẹ́ tí bá ń wá àlùbáríkà, kó jẹ sàárì. Bẹ́ẹ̀ náà nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, faslu ma bayna siyamina wa siyami ahli alkitab akilatu sahar. Ìyàtọ̀ ohun tí ń bẹ níbi ààwẹ̀ tiwa àti ààwẹ̀ àwọn ẹni tí a fún ní tírà síwájú wa, táwọn náà ń gbà rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run pé kama kutiba ala alladhina min qablikum ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum. Àyà fi rinlẹ̀ fún wa wípé ààwẹ̀ wọ́n ṣe lọ́rọ̀ yẹn fáwọn tó ṣíwájú wa náà, àmọ́ ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa àti ààwẹ̀ tí wọ́n, òun náà ní jíjẹ ohun tí a mọ̀ ní sáàrì oúnjẹ yìí. Ìdán àṣà wípé ìfẹ́ jẹ, àṣà kan ni tí kò bá ààwẹ̀ mu, tó nídìí kémi àti yín ká gbìyànjú ká tún àṣà yìí kí a tún ṣe. Lára àṣà yìí náà, eléyìí jẹ́ níbi jíjẹ sáàrì. Lára eléyìí náà bákan náà, nígbà míì a máa rí níbi tútùnú gan lára. Nínú àwọn àṣà èyí tó gbalẹ̀ níbi tí a ríran dé ní pé kọjá sí pé a fẹ́ túnu, kọjá sí pé nǹkan eléso la fi túnu. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì a máa fọ̀gẹ̀dẹ̀ fi túnu, ẹlòmíì ọsàn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nú àwọn nǹkan tó jẹ́ nǹkan èso lọ́dọ̀ tiwa níbí. Eléyìí oúnjẹ ni tó sì jẹ́ halal, àmọ́ tatanafa ma'a sunna fi Ramadan. Eléyìí nǹkan kan ni tí ń lòdì sí ohun tí a mọ̀ ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Ramadan. Torí Ànábì sallallahu alayhi wa sallam yuftiru ala rutab, Ànábì a máa túnu pẹ̀lú ohun tá a mọ̀ ní rutab, èso dàbídùn, èso maka tútù, èso dàbídùn ní èyí tá a máa ń pè léso maka ni. Alhamdulillah, kò síbi tí ò sí ní ọjọ́ títí ẹni èyí tó jẹ́ tútù ẹ̀. Fa in lam yajid, bí ò bá wá rí tútù ni, fatamawat, ó kàn gbígbẹ nínú ẹ̀. Ìdán ìlànà mùsùlùmí níbi pé kó fi tútù fi túnu nínú èso dàbídùn. Àwárí èyí tó jẹ́ pé tútù ni, àwa mú èyí tí ó jẹ́ àjẹ́ èyí tó jẹ́ gbígbẹ. Ìlànà mùsùlùmí níbi èso dàbídùn yìí náà kan náà níbi kí a máa jẹ́ ní mẹ́ta márùn-ún, kó máa jẹ́ wítìrì gẹ́gẹ́ bí oúnjẹ mùsùlùmí. Eléyìí ni mo ti fi ń dáa jùlọ. Fa in lam yajid, kò rí èso dàbídùn èyí tó jẹ́ tútù, èyí tó jẹ́ gbígbẹ, hasa hasawati min ma, yóò mú mi sallallahu alayhi wa sallam. Ìdán ètò níbi kátúnu tí ń yàtọ̀ àbí àṣà tiwa níbi kátúnu tí ń yàtọ̀ sí súnà ànábì sallallahu alayhi wa sallam, òun ni pé ká fi oúnjẹ fi túnu. Ẹlòmíì gbàngbà ni ó fi túnu, ẹlòmíì oúnjẹ kan ni ó fi túnu, ẹlòmíì èso kan ni ó fi túnu. Ìlànà fún wa ní pé kọjá sí pé kí ni èso dàbídùn làkọ́kọ́ ní tútù, àwárí tútù kó jẹ́ gbígbẹ, àwa tí ìwárí kan kó jẹ́ pé omi ni ohun tí a mú lẹ́yìn omi yìí. Nígbà náà ohun tó bá kàn tá a bá fẹ́ jẹ tó ti jẹ́ halal wa ń pé kí mùsùlùmí jẹ, eléyìí òun ni nǹkan tí ó wà nínú ìlànà fún wa. Nínú àwọn ohun tí ó jẹ́ àṣà tí ó yẹ pé kí a ní àkíyèsí sí, kí a tún ṣe nínú ọ̀rọ̀ wa, òun ni pé kí mùsùlùmí wà nínú ààwẹ̀ kó wá já sí pé dùá ẹ̀ tí ó mọ̀ ṣe, dùá òun kan ni tí ó wà nínú ìlànà tọ́lọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àbí kó tẹ̀ mọ́ jẹ́ ní tí ó ṣàdúà rárá. Àìṣàdúà àṣà kan ni tí ò bọ́ sí. Wíwá ṣàdúà pẹ̀lú ohun tí ó yapa sílànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àṣà kan tó ní òun náà tóun náà tó bọ́ sí. Ǹjẹ́ tiwa ní pé kí ni ká sin lọ́hùn, ká ṣàdúà ní ohun tí ó wà lérí ìlànà tọ́lọ́hun fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa lè mẹ́lẹ̀ yìí àfi ká padà sínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi àdúrà ṣíṣe fún wa.
Àdúrà aláàwẹ̀ àbínú àwọn àṣà ẹlòmíì nígbà míì tí ò bọ́ sí tó tako súnà. Àti eré lákọ̀ọ́kọ́ lára àdúrà gbé ká ṣe àdúrà tí ó wà ní ìbámu sí tọ́lọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A tó wá rí ẹlòmíì tó wọn á fi àdúrà ńlẹ̀ tí ò ṣe. Léyìí tó sì já sí pé nínú àwọn ohun iṣẹ́ tó yẹ kí mùsùlùmí ṣe nínú ààwẹ̀, kó jẹ́ ẹni tí ó ṣàdúrà, yóò ṣe dùn púpọ̀ fíra rẹ̀, fún ìlú, fáwùjọ mùsùlùmí níbi tí wàhálà wà àti ibi tí ó ti gbé sí wàhálà. Eléyìí nínú ìlànà ojúṣe mùsùlùmí tó yẹ pé ká ṣe ló wà. Àyíwá ṣe ń túmọ̀ sí wípé àmú ohun tí a mọ̀ ní ìlànà Ànábì sallallahu alaihi wasallam fi kó ohun tí a mọ̀ ní ààwẹ̀ wa. Àṣà kan leléyìí, àṣà ìṣàdúà, àṣà kan ni tó lòdì sí ìlànà mùsùlùmí nínú ààwẹ̀. Àṣà ká tó wá ṣàdúà pẹ̀lú ohun tó jẹ́ bídíà tí ò sí ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí ẹni tí ń fa pọ̀pá kan, ẹni tí ń pe orúkọ àlìjànú kan, ẹni tí ń pe nǹkan kan tó já sí pé inú ààwẹ̀ lòun náà wà tí sì tún ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wa man yad'u ma'a Allahi ilahan akhar la burhana lahu bihi, ẹni pé nǹkan mí papọ̀ mọ́ Olúwa ọba, ó polúwa mí lẹ́yìn Olúwa, la burhana lahu bihi, kò sí àgbójúlé kan fún, kò sí àwíjàre kan fún lérí ohun tí ń pè ní. Fa innama hisabuhu inda rabbi, ìṣirò iṣẹ́ ó dọ̀dọ̀ Olúwa ọba rẹ̀. Innahu la yuflihul kafirun, Ọlọ́run ọba kò ní jẹ́ kẹ́ni tó jẹ́ kèfèrí kó là ní ọ̀dọ̀ ẹ̀. Ìdán èmi àti yín ká tọ́jú àwọn ohun tó jójúṣe wa tí ó yẹ ká ṣe, ká ṣe. Èmi àti yín, ohun tí à ń gbéjù sílẹ̀ àbí ohun tó wà lọ́wọ́ wa ní tó já sí pé a fi ń pa ohun tó jẹ́ ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká gbé àwọn nǹkan wọ̀nyí kí a gbéjù sílẹ̀, ká mọ ohun tí ó jẹ́ ìlànà Ànábì sallallahu alayhi wa sallam. Eléyìí òun ni ọ̀nà àbáyọ fún wa. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ìtì ń bẹ fún wa, ìtì ń bẹ fún yín lára ìránṣẹ́ Ọlọ́run, uswatun hasana, àwòkọ́ṣe dáadáa. Àmọ́ eléyìí ẹnìkan ò ní kọ́ṣe Ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní man kana yarju Allaha wal yawmal akhir, fún gbogbo ẹni bá yá sí pé ó ní àgbìyèlé, ó ní ọkàn Olúwa nípò òun padà Olúwa òun ní ọjọ́ kan, ó sì ní àgbìyèlé ọjọ́ kẹyìn, wa dhakara Allaha kathira, ó sì jẹ́ ẹni tí ó ṣèrántí Ọlọ́run ọba ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀. Ǹjẹ́ ìjókòó yìí pè wá sí àkíyèsí ká jẹ́ ẹni tí yóò gbọ́jú máa ti lè ṣe tọ́lọ́run, ká jẹ́ ẹni tó já sí pé bá a ti ṣe bẹ̀rẹ̀ níbi tọ́lọ́run níbẹ̀rẹ̀ àwẹ̀ yìí, ká jẹ́ ẹni tí ó mọ̀ bẹ̀ Ọlọ́run kó fún wa ní ohun tá a mọ̀ ní ìfẹsẹ̀fìrinlẹ̀ títí fi lọ. Bí táwẹ̀ bá ṣe ń lọ síwájú sí, bẹ́ẹ̀ náà látún máa lékún nínú iṣẹ́ olóore. Ìfàsẹ́yìn nínú iṣẹ́ olóore, àṣà kan ní tí ń ṣẹlẹ̀ láwùjọ tó lòdì sí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báyìí nínú àwọn ojúṣe wa tó yẹ pé kí á mọ̀, àṣà ká wà nínú ààwẹ̀ ká mọ jókòó láwọn ààyè ìnàjú míì tí a mọ̀ sọ̀sọ́kísọ, tá a mọ̀ òwò kíwò, tá a mọ̀ rìn òkúrìn, gbogbo eléyìí àṣà kan ni tí ń lòdì sí ohun tá a mọ̀ ní òfin ààwẹ̀, tó já sí pé aláàwẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó kóra ró, yóò kó ẹnu ró, yóò kó gbogbo oríkèéríkèé ara rẹ̀ ró níbi gbogbo ohun tí ò bá papọ̀ mọ́ tọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà òun ni ohun tá a mọ̀ ní ìdí tí wọ́n fi ṣe ààwẹ̀ ní ọ̀rọ̀ yẹn fún wa. Ọlọ́run ní la'allakum tattaqun, kẹ́ bá lè jẹ́ ẹni tí yóò máa níbẹ̀rù Ọlọ́run. Ìníbẹ̀rù Ọlọ́run fi'lu ta'at wa tarkul manhiyat, ìṣe ohun tó jẹ́ ohun tí ń bẹ nínú ìtẹ̀lé tọlọ́run, bẹ́ẹ̀ sì ni ká jìnnà sí gbogbo nǹkan tí wọ́n ṣe ní èèwọ̀ fún wa. Àní ká gbìyànjú nínú àwọn àṣà ìṣínu nígbà tó wù wá, ìjẹun nígbà tó wù wá, eléyìí kò bọ́ sí. Nínú àwọn àṣà ni pé kí gbogbo àwọn apè òun kí wọ́n ti násìkò ń pé aago báyìí làwọn ó pè òun. Wọn ò fẹ́ mọ kí ni ọjọ́ ọjọ́ náà wí, wọn ò fẹ́ mọ kí ni ohun tí ò wọ ọjọ́ náà ti ń sọ, tí wọ́n ní pé aago báyìí bá ti lù, ìrun pípè ó ṣẹlẹ̀. Eléyìí àṣà kan ni tí ò bọ́ sí, tí wọ́n ní pé kí a mọ rí àrídájú pé ǹjẹ́ ohun tá a mọ̀ ní fájìrì ó ti tó báyìí, ǹjẹ́ ohun tá a mọ̀ ní magrib ó ti tó, tí a fi mọ̀ kí ohun tá a fẹ́ fi máa àsìkò tí a pè òun fún àwọn ènìyàn. Nínú àwọn àṣà èyí tí ò bọ́ sí, òun náà ni kí èèyàn máa sọ wípé òun kóun jẹun ní àsìkò sàárì ni kò tẹ́wọn lọ́rùn. Oúnjẹ jíjẹ lásìkò sàárì, àlùbáríkà ń bẹ nínú ẹ̀. Àsìkò náà gan alára, àsìkò tọ́lọ́run bá fi yin àwọn ẹni rẹ̀ ni. Báyìí nínú àwọn àṣà tí ò bọ́ sí, kájẹni tó mọ̀ fi ohun tí kò sí nílànà tọ́lọ́run fi ṣe àdúrà, eléyìí kò bọ́ sí. Ká fi ohun tí ń bẹ nílànà tọ́lọ́run fi ṣe àdúrà, Nínú àwọn àṣà nìkan jẹ́ ẹni tí ò ní ṣàdúà, àdúrà ṣíṣe ń bẹ nínú ohun tí a fẹ́ fún aláàwẹ̀. Eléyìí òun ni ohun tí ìjókòó tòní yóò sọ fún wa. A tó ní àǹfààní ìtẹ̀síwájú lẹ́yìn ìsinmi díẹ̀. Subhanallahi wa bihamdi, subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Alhamdulillahi rabbil alamin, wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọpẹ́ fún Olúwa ọba, ọba tó ṣẹ̀dá gbogbo ẹ̀dá. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ará ilé ànábì àtàwọn sàhábà àti gbogbo ẹni ìlérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad. Asọ́kù ọ̀rọ̀ wa nínú ìjókòó wa tí ó kọjá níbi àwọn àṣà ètò já sí pé kò lọ pẹ̀lú ààwẹ̀. A tún sọ àwọn apá kan wá lọ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Nínú àwọn ibi tí a lọ nínú eléyìí, atahawunu fi amri salah, ìmọ̀ aráyè wọn ní ààrẹ, ìmọ̀ jẹ́ni tí ó mọ kówò jù níbi ọ̀rọ̀ ìrun kíkí tí a sì wà nínú ààwẹ̀. Eléyìí mùsùlùmí kì í fi ìrun fi ṣeré, yálà ó wà nínú ààwẹ̀ o, kò sí nínú ààwẹ̀. Gbogbo ìgbà ni mùsùlùmí yóò jẹ́ ẹni tí yóò máa kírun, yóò máa kí ìrun wákàtí márààrún ní àsìkò ẹ̀, yóò sì tún máa kí ìrun wákàtí márààrún ní jàmá, pàtàkì jùlọ fún àwa ọkùnrin. Eléyìí òun ni ìlànà Ọlọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ ààyè ní Olúwa bàbá mi ti pa wá láṣẹ pé aqimu salah wa atu zaka, ẹ máa kírun, ẹ sì máa yọ zaka. Inú ọ̀rọ̀ rẹ̀ ó ní warka'u ma'a raki'in, ẹ máa tẹ kọ̀kọ̀ pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń tẹ kọ̀kọ̀, ẹ máa rùkún pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń rùkún. Eléyìí ó fi hàn wá pé ìrun kíkí kankan ni tí ó ṣe pàtàkì. Kódà fi shar'i man qablana, nínú ìlànà àwọn ẹni tí wọ́n ṣíwájú wa, nínú ọ̀rọ̀ èyí tí Ànábì Isa alayhi salam tí ó sọ níbi iṣẹ́ tó lọ́wọ́ bá rẹ̀ rán, wa awsani bis-salah wa zaka ma dumtu hayyan, nípa Olúwa bá mi pa mí láṣẹ ìrun kíkí àti zaka ní gbogbo ọgbà tí mo bá ti ń bẹ ní abẹ̀mí. Ohun tá a máa rí lára àwa mùsùlùmí nínú àwọn àṣà níbi ìfi ìrun fi ráre kò bọ́ sí ní gbogbo àsìkò àti ní gbogbo ààyè. Eléyìí ní kí í ṣe nínú Ramadan nìkan, gbogbo àsìkò àti gbogbo ààyè kí mùsùlùmí máa fi ìrun fi ráre kò bọ́ sí. Ń bẹ nínú ènìyàn tó já sí pé òun ní tiẹ̀ níbi ìfi ìrun fi ráre, la yusalli illa fi Ramadan, òun kì í kírun àyàfi nínú Ramadan, àyè kírun àyàfi nínú Ramadan. Àṣà kan ni tó tako ohun tí ààwẹ̀ ń pè wá sí àkíyèsí ẹ̀. Ààwẹ̀ tá a wà nínú ẹ̀ ni Ọlọ́run sọ fún wa pé la'allakum tattaqun, kẹbàlì jẹ́ ni tí ó mọ̀ ní ìbẹ̀wọ̀n Ọlọ́run. Ìdán àyè kírun àmì àyè níbẹ̀wọ̀n Ọlọ́run ni, tí ń túmọ̀ sí pé ohun tí ààwẹ̀ fẹ́ ṣe lára wa kò tí ì rí ṣe, kọ́lọ́run jẹ́ orí ṣe lára ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí àṣà kan ni tí ò bọ́ sí. Lára ìrun náà bí a bá wá wò, oríṣiríṣi ni àwọn ènìyàn níbi ìfi ìrun fi ráre. Oríṣiríṣi ni wá níbi ìfi ìrun fi ráre. Ẹlòmíì nígbà míì nínú àwọn àṣà wọ̀nyí ètò yẹn pé kí a tún ṣe fawatul maghrib Wal-fajr jama'atan aw fi waqtiha bisababi al-iftar. Bíbọ́ tí ìrun àsùbá níjàmá yóò bọ́ fẹ́ lómi níbi ń pé kí ni oúnjẹ ní ń jẹ títí ni ìrun fi bọ́ fún, àbí ìrun magrib abọ́fẹ́ lómi nígbà míì nítorí pé kí ni oúnjẹ ní ń jẹ ni ìrun magrib fi bọ́ fún. Eléyìí àṣà kan ni tí ó burú, tí sì ń tọ́ka sí wípé ohun tá a fẹ́ lò nínú ààwẹ̀ àti èrè o, la'allakum tattaqun, kábàlẹ̀ jẹ́ ẹni tí yóò ní ìbẹ̀rù Ọlọ́run. Lára ìbẹ̀rù Ọlọ́run ni pé kí á kírun ní àsìkò ẹ̀. Lára ìbẹ̀rù Ọlọ́run òun ni ká kí wákàtí márùn-ún ní àsìkò rẹ̀. Lára ìbẹ̀rù Ọlọ́run ni ká kí ní jàmá. Gbogbo eléyìí àmì wípé àbí àṣà kan ni tí ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé kí á jìnnà sí. Ẹlòmíì yóò jẹun ní sàárì, kò ní náǹfààní àti kírun lásìkò ẹ̀, oúnjẹ ẹni ní ó jẹ bùṣe ní ó sùn lọ. Ẹlòmíì kò ní náǹfààní àti lọ sí mọ́sálásí lọ kí irun ọ̀hún ní jàmá. Eléyìí kankan tó yẹ pé kí a ní àkíyèsí sí. Nínú àwọn nǹkan tó wà lára ìrun, iqamatul isha qabla al-waqt bisababi tarawih, ìkí ìrun ìṣá síwájú kí àsìkò tó tó ní ìdí wípé a fẹ́ kí tarawih. A fẹ́ kí tarawih kò sọ fún wa wípé ká kí ìṣá síwájú kí àsìkò ìṣá kó tó tó. Allah sọ fún wa pé inna as-salah kanat ala al-mu'minina kitaban mawquta. Dájúdájú ohun tí a mọ̀ ní ìrun, nǹkan kan ni tí a ṣe lọ́rọ̀ yẹn lé àwọn mùmìnì ní ohun tí a fi àsìkò sí. Ìdán ìrun kì í ṣe ohun tí a máa ń kí síwájú àsìkò ẹ̀. Ìrun ṣe ohun tí a máa ń kí síwájú àsìkò ẹ̀. Inú àwọn májẹ̀mú pàtàkì tí ń bẹ fún ìrun ni pé dukhulul waqt, ká jẹ́ kí àsìkò ìrun kí ó wọlé. Sábà àyàtà kàrí wípé inna as-salah kanat ala al-mu'minin kitaban mawquta. Ǹjẹ́ eléyìí inú àwọn tó yẹ pé kí a túnṣe nínú àwọn àṣà wa òun ló wà. Ìmọ̀ kí ìrun ìṣá tásìkò ìṣá yóò tí ì tó nítorí pé a fẹ́ kí tarawih. Eléyìí àṣà kan ni tó gbalẹ̀ tó yẹ pé kí a tún àṣà yìí kí a tún ṣe, kọ́lọ́run bá kí ó tún èmi àti yín kó tún wa ṣe níbi tá a bá kù sí. Nínú àwọn àṣà wọ̀nyí tó yẹ pé kí a tún ṣe, iqamatul isha ala hida wal imamu fi tarawih, kí a kí ká bọ́ sọ́tọ̀ ẹni tó pẹ́ wá tí wọ́n ti ń kírun tarawih, kó dá tarawih tiẹ̀ ní, kó dá ìṣá yẹ̀ kí lọ́tọ̀ ṣíwájú kó tó wá wọ inú ìrun tarawih. Al-asah fi qawli al-ulama, èdè fi ń fẹsẹ̀ fi rinlẹ̀ jù nínú ọ̀rọ̀ méjì táwọn olùmọ̀ sọ ni pé dukhuluhu salatuhu al-farida khalfa al-mutanaffil, kó kí ìrun ẹ̀ tó jẹ́ ìrun ọ̀rọ̀ ọyàn rẹ̀ ni lẹ́yìn ẹni tí yan náfìlà. Eléyìí ni ọ̀nà ìtumọ̀ rẹ̀ ni pé kó wọnú ìrun tàwárí tí wọ́n kí ni ní àníyàn ìrun ìṣá, nígbà tí wọ́n bá sálámà ohun tí ó dín tí ó fi pé ìrun ẹ̀ kó mú nǹkan ọ̀hún wá. Eléyìí òun ni tí apá kan àwọn olùmọ̀ tí wọ́n lọ ní eré ẹ̀ sábà hadith Mu'adh bin Jabal radiyallahu anhu tí máa ń kí ìṣá lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam, thumma yarji'u ila qawmihi fayusalli bihim al-isha. Lẹ́yìn náà yóò padà sọ́dọ̀ àwọn ìjọ ẹ̀, yóò sì kí ìrun ìṣá pẹ̀lú wọn. Sábà bẹ́ẹ̀ apá kan àwọn olùmọ̀ wọn lọ níbi wípé èèyàn lè kí ìrun ọ̀rọ̀ yẹn lẹ́yìn ẹni tí ń yan náfìlà. Ọ̀kan nìní nínú àwọn àṣà yìí tí a lè tún ṣe. Nínú àwọn àṣà wọ̀nyí náà tó nídìí àtúnṣe, iqamatu jama'a salati al-isha wal imam fi tarawih, gbígbé ìrun jàmá ìṣá ìdúró fún àwọn ẹni tí wọ́n pẹ́ wá tí ìmáàmù sì wà nínú tarawih tí ń kí tarawih lọ́wọ́. Àwa ń pè jàmá yóò di méjì nínú mọ́ṣáláṣí, jàmá ọ̀ranyàn, jàmá náfìlà. Eléyìí náà gan alára kápá pọ̀ sójú kan náà, òun ni ohun tí ń bá ìlànà mu. Nínú àwọn àṣà wọ̀nyí ètò yẹn pé kí a jìnnà sí, al-inshigalu bil musalsalat wal bawamij al-idha'iyya. Nínú àwọn nǹkan wọ̀nyí ni pé ká jẹ́ ní tí ó mọ̀ ṣàìrójú àìráyè níbi àwọn ohun tí a fẹ́ wò nínú tẹlifíṣọ̀n, ohun tí a fẹ́ wò, ìrírí ayé kan la fẹ́ gbọ́ mbẹ̀ ni la fẹ́ wò ní o, fíìmù kan ní o, ní ohun tó já sí pé la alaqata laha bidinina, kò ní ìbá ti ṣe kan nínú ẹ̀sìn wa. Kì í ṣe pé wáàsí là ń gbọ́, kì í ṣe pé ìdánilẹ́kọ̀ọ́ kan ni wọ́n ń ṣe nínú ẹ̀sìn, ó lè jẹ́ eré ìtàgé kan là ń wò lọ.
Àwa mọ̀ sọ pé à ń wo nǹkan wọ̀nyí lẹ́ni tí fi ń pa àsìkò lófo. Mùsùlùmí ìṣẹ́ tí máa ń pa àsìkò lófo nínú ìgbésí ayé ẹ̀. A gbọ́dọ̀ ní nǹkan kan tá a fi ṣe ìjọsìn f'Olúwa ọba wa nínú àwọn àsìkò wa. Eléyìí náà gàlà àṣà kan ni tí ò bọ́ sí. Inú àwọn àṣà ètò yẹn pé kí a ṣàtúnṣe sí òun ni kathratu nawm aw ittikhadu nahari Ramadan waqtan lin-nawm, mímú ọ̀sán Ramadan ní àsìkò èyí tí a máa fi sùn. A mọ̀ pé àfi ń pàsìkò olófo. Eléyìí náà gan lára kò bọ́ sí. Tàbá fífi ọ̀sán fi gba àwẹ̀ níbi àìjẹ, níbi àìmu, iṣẹ́ pọ̀ ńlẹ̀ fún wa tá a fẹ́ ṣe. Inú ẹ̀ náà ni tilawatul Qur'an, inú ẹ̀ náà ni ìṣèrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, inú ẹ̀ náà ni ìṣe ohun tí a mọ̀ ní ọ̀rọ̀ yàn níbi ìrun. Inú àwọn nǹkan tó jẹ́ àṣà èyí tí ó yẹ pé kí a ní àkíyèsí, ká ní àtúnṣe sí, alhirsu ala khatmil Qur'an fi tarawih aw fi qiyamil layl ma Adam mura'ati al-ahkam. Ǹjẹ́ ní tó mọ lójú kòkòrò ń pé a fẹ́ parí al-Qur'an nínú tarawih wa ni o, àbínú tahajjud wa ni o, tá à ní mọ̀ ní àkíyèsí sí àwọn òfin ìdájọ́ bá a ṣe ń ka al-Qur'an, fadlan an tadabbur, a ní àkíyèsí sí àwọn òfin kíkà al-Qur'an. Bẹ́ẹ̀ náà ni gan alára á tún sọ ohun tá a mọ̀ ní ìníròrí sí ohun tá a kà ní al-Qur'an gan alára á sọ nù. Eléyìí kankan ni tí ò bọ́ mu, àṣà kan ni tó wà lọ́wọ́ tiwa. Lóòótọ́ dá fún wa pé ká ka al-Qur'an nínú oṣù náà, ká parí al-Qur'an nínú oṣù náà, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà kì í ṣe pé ká fi al-Qur'an náà fi ráre, kì í ṣe pé ká fi á ba òfin al-Qur'an jẹ́ níbi kíkà, kì í ṣe pé ká fi á ba òfin al-Qur'an jẹ́ níbi ìròrí sí ohun tí à ń kà. Ohun tọ́lọ́run bá mi tọ́ka fún wa, wa rattilil Qur'ana tartila, jẹ́ni tó ka al-Qur'an ní kíkà yìí tó wà ní ìbámu sí ohun tọ́lọ́run bá sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì jẹ́ni tí ń ka al-Qur'an, kitabun anzalnahu mubarak, tíra kan ní al-Qur'an tá a sọ kalẹ̀, tíra alálùbáríkà ni, liyadabbaru ayatihi, kájẹ́ni tó mọ̀ ní ìròrí sí àwọn àyà ẹ̀. Ìdán ajẹ́ni tó mọ̀ tó mẹ̀ á mọ̀ ní ìròrí sí, ajẹ́ni tí ó mọ̀ tó mẹ̀ á mọ̀ ní ìròrí sí al-Qur'an. Ìníròrí sí al-Qur'an ni ó ṣe pàtàkì fún wa nínú ìgbésí ayé wa, nínú ìṣẹ̀mí wa. Kì í ṣe pé kájẹ́ni tí ó mọ̀ ká lọ wúúú, tí ò ní mọ kí nìkan tí ń kà, tí ò ní nágbọ́yé nǹkan tí ń kà, tí ìbẹ̀rù jẹ̀jẹ̀ tó wà fẹ́ni tí ń kà bẹ́ni tí ń gbọ́ tí ò ní sí lára ẹ̀. Gbogbo eléyìí àṣà kan ni tí ó yẹ pé kí èmi àti yín kí a ní àkíyèsí sí, kí a tún ṣe, kọ́lọ́run bá kó tó ní kọ̀ọ̀kan wá ṣe níbi tí a kù sí. Nínú àwọn àṣà èyí tó yẹ pé kí a tún ṣe, fíìlù ta'at fi shahri Ramadan faqat, ìjẹ́ni tí ó mọ̀ ṣe iṣẹ́ olóore nínú oṣù Ramadan nìkan. Eléyìí àṣà kan ni tó nídìí pé kí a tún ṣe nínú ìgbésí ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú oṣù Ramadan náà ni a jẹ́ ẹni tí ó mọ̀ ṣiṣẹ́ olóore. Ìṣiṣẹ́ olóore òun náà ni ohun tó kan ẹni tó já sí pé ìhun ẹ̀ inú Ramadan ló wà. Iṣẹ́ olóore ọ̀pọ̀lọpọ̀ inú Ramadan ló wà. Rárá o, àṣà kan tó kù díẹ̀ káàtó. Ohun tí Ramadan mọ̀ fi yàtọ̀ sáwọn oṣù èyí tó kù ni pé a máa lékún nínú iṣẹ́ olóore ni. Kì í ṣe pé àníṣe yóò ajá sí pé Ramadan ni ó dé ná kí a tó mọ kí nìkan tí a fẹ́ ṣe. Rárá o, á jẹ́ ẹni tí ó máa lékún nínú iṣẹ́ olóore nínú Ramadan. Eléyìí òun ni ìlànà fún wa, òun náà sì ni ohun tá a fẹ́. Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam ajwadu ma yakun. Ànábì sallallahu alayhi wa sallam kana jawadan, Ànábì jẹ́ ọlọ́ọ̀rẹ́, lakin ìtọrẹ Ànábì sallallahu alayhi wa sallam a máa pọ̀ sí nínú Ramadan, tí ń túmọ̀ sí pé àwọn iṣẹ́ olóore èyí táwa náà fi ń lẹ̀ yìí tó yá sí pé inú Ramadan nìkan là ń ṣe, àṣà ni àṣà kan ni tí ò bọ́ sí. Gbogbo ògbà mùsùlùmí jẹ́ ẹni tí ó máa ṣiṣẹ́ olóore, gbogbo ògbà mùsùlùmí jẹ́ ẹni tó máa wà nínú tọ́lọ́run títí fi dínú Ramadan àti lẹ́yìn Ramadan, á máa jẹ́ ẹni tó máa wà nínú iṣẹ́ olóore. Ìdán ìṣiṣẹ́ olóore kò mọ nínú Ramadan nìkan, àbí ìṣe ìjọsìn fọ́lọ́run kò mọ nínú Ramadan nìkan. Wọ́n béèrè lọ́dọ̀ ọ̀kan náà àwọn ẹni rẹ̀ àná ń pé inna aqwaman yata'abbaduna fi Ramadan wa yajtahidun fa idha insalakha taraku. Àwọn nìkan wà tó já sí pé àwọn tí wọ́n á máa ṣèjọsìn nínú Ramadan, wọ́n á sì máa ṣe gbìyànjú nínú iṣẹ́ olóore. Fa idha insalakha taraku, tí Ramadan bá lọ, wọ́n sì fi ohun tí wọ́n ń ṣe nínú iṣẹ́ olóore ni wọ́n fi ń lẹ̀.
Ó ní bi'sal qawm la ya'rifuna Allaha illa fi Ramadan. Ẹni rẹ̀ yìí sọ fún wa wípé a irúfẹ́ ìjọ bẹ́ẹ̀ ó mọ̀mọ́ bówó o. Ìjọ wo ni? Ìjọ tí ò mọ̀ Ọlọ́run àyàfi nínú Ramadan nìkan. Ìdán fa'amalul mu'min, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ mùmíní, mustamir, iṣẹ́ kan ní tí ó mọ̀ lọ tí ó lókun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, wa'budu rabbak hatta ya'tiyakal yaqin. Gbogbo àwọn nǹkan tí à ń ṣe yìí ìjọsìn ni. Ààwẹ̀ wa ìjọsìn ni, sàárà wa ìjọsìn ni, ìfúnni lóúnjẹ wa ìjọsìn ni. Gbogbo àwọn nǹkan tó wá jẹ́ ìjọsìn fún mùsùlùmí ní gbogbo ìgbà tó já sí pé ààyè ẹ ti gbà wá, wa'budu rabbak hatta ya'tiyakal yaqin, ìwọ jẹ́ ẹni tí ó mọ̀ sí Olúwa ọba rẹ̀ títí tí ikú yóò fi dé. Ìdán ó lè mọ̀ wá pọ̀ nígbà kan, kó mọ̀ fẹ́ kiri nígbà kan, níbi tásìkò bá ti ṣe wà àbí bí tí ìṣe náà bá ti ṣe wà ní àsìkò náà. Àmọ́ pé ká fi áfínlẹ̀ ní gbogbo ọjọ́ ayé kọjá sí pé nínú Ramadan nìkan ni. Eléyìí àṣà kan ni, ìṣe kan ni tí ò bá ìlànà mùsùlùmí mu, tó yẹ pé kí èmi àti yín kí á jìnnà sí irúfẹ́ àwọn ìwà bẹ́ẹ̀, ká jìnnà sí irúfẹ́ àwọn àṣà bẹ́ẹ̀. Ìjókòó pè wá sí àkíyèsí níbi apá kan àwọn àṣà èyí tí ń bẹ lọ́wọ́ wa tó já sí pé ń tako ohun tá a wà nínú ẹ̀ gan-an, nítorí pé ohun tá a wà nínú ẹ̀ tí ń jẹ́ ààwẹ̀, ohun tọ́lọ́run torí ẹ̀ fi gbé ààwẹ̀ kalẹ̀ fún wa, la'allakum tattaqun. Tattaqun, á jẹ́ ẹni tí ó páyà Ọlọ́run gbà tá à ń bẹ nínú ààwẹ̀, á tún jẹ́ ẹni tí ó ń tún níbẹ̀rù Ọlọ́run, tó nípayà Ọlọ́run nígbà tá a tún jáde kúrò nínú di ààwẹ̀. Ìdán gbogbo àwọn ohun tí ìjókòó kà fún wa yìí ní àwọn ohun tí ó ń tako ìjẹ́ mùsùlùmí wa àbí èyí tí ń tako ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ààwẹ̀, ká gbìyànjú kí á jìnnà sí àwọn nǹkan wọ̀nyí níbi ìfi ìrun fi ráre. Mùsùlùmí jẹ́ ẹni tí máa ń fi ìrun fi ráre gbogbo ìgbà. Mùsùlùmí ó máa jẹ́ ẹni tí ó máa kírun, níbi pé kí ìrun Maghrib kó bọ́ fún wa ní jàmá àbí kí ìrun ìṣáì kó bọ́ fún wa ní jàmá. Inú àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ àṣà tó yẹ pé kí á jìnnà sí, al-inshigalu bil at'ima, ìṣàyẹ̀wójú àìráyè níbi jíjẹ àti mímu ní gbogbo ohun tó jẹ́ ọ̀sán ààwẹ̀, àbí al-israfu fi ta'am, ìná ìnákùná, ìná àpà níbi jíjẹ. Eléyìí náà gan ara ohun tí ò bọ́ sí ni. Al-Qur'an sọ fún wa wala tusrifu innahu la yuhibbul musrifin. Ẹ má jẹ́ ẹni tí yóò ná ìná àpà, ìnákùná. Dájúdájú Olúwa ọba wa kò nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ná ìnákùná ni, tí wọ́n ná ìná àpà. Tàbá wà àsìkò èyí tí oúnjẹ tí ìfi ń ṣègbè tí fi ń ní ńláre jù lọ́dọ̀ àwa mùsùlùmí, a rí pé nínú ààwẹ̀ ni. A mọ̀ ní pọ̀pọ̀lọpọ̀ ohun tí ń bẹ nínú àwọn agbọ̀n ìkógbó wa oúnjẹ ni. Léyìí tó já sí eléyìí, ìbà oúnjẹ jẹ́ ni, ìbà owó jẹ́ ni, ìbà dúkìá jẹ́ ni, kì í ṣe ìlànà mùsùlùmí. Àṣà kan ni tó lè di pé kí a tún ṣe. Ká jẹ ohun tá a bá fẹ́ jẹ lódùn ohun tí inú wa béèrè fún, tí jù ò ní wọnú ẹ̀, tí kò ní tayọ ààlà. Èyí tó kù ká fi tọrẹ àánú fáwọn aláìní. Bẹ́ẹ̀ náà ni kí a ṣèwọ̀nba ohun tá a fẹ́ jẹ, èyí tó kù ká fi tọrẹ àánú fáwọn aláìní. Gbogbo eléyìí nínú àwọn àṣà kan ni èyí tó yẹ pé kí á jìnnà sí nínú ààwẹ̀ wa. Àwọn àṣà wọ̀nyí ìsìn bẹ̀ẹ́nú ẹ̀ ohun tó jẹ́ àṣà tí a máa ṣọ́ ní gbogbo àsìkò nínú gbogbo ìgbésí ayé wa. Nínú àwọn àṣà èyí tí a máa ń sábà ṣe, al-insirafu anil qiyam qabla insirafi al-imam, bíbá ìmáàmù bẹ̀rẹ̀ ìrun, yálà tàràwíhì ni àbí tahajjud, lẹ́lá yìí ní sábàbí pàtàkì kan, á jáde kó nu ìrun yìí ṣíwájú kí ìmáàmù tó jáde kó nínú ìrun. Eléyìí àfi ń sọ ládàá pàtàkì ní fúnra wa ni. Eléyìí nǹkan kan sì tó ní tó já sí pé ń lòdì sí ohun tí a mọ̀ ní ìlànà tọ́lọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí n ládàá ohun tí a fi ń sọnù, à ń sọ ládàá ẹni tó dìde tó kírun pẹ̀lú imam, man qama ma'a al-imam hatta yansarifa kutiba lahu ajru qiyami layla. Ẹni bá dìde pẹ̀lú imam, tó bá imam bẹ̀rẹ̀ títí tí imam sì fi parí, onítọ̀ wọn kọ́ ládàá wípé ó fi gbogbo òru fi dìde fi ṣèjọsìn fọlọ́run, wọn kọ́ ládàá bẹ́ẹ̀ fún un. Ìdániká kí méjì kásálámà ká máa lọlé, àgbàládà ohun tí a kí, kò sí ohun tó burú mbẹ̀. Àmọ́ àṣà kan ni tí ń lòdì, ń lòdì sí kíni? Ń lòdì sí pé ìbá ìmáàmù bẹ̀rẹ̀, ìbá ìmáàmù parí. Bẹ́ẹ̀ ni yóò tún jẹ́ ká pàdánù ládàá wípé a fi gbogbo òwò náà fi ṣe ìjọsìn fún Olúwa ọba wa. Àwọn eléyìí inú kankan tó yẹ pé kí aṣọ Nínú ìgbésí ayé wa tí a máa tẹ̀lé pé ká kírun, ká bẹ̀rẹ̀ ìrun pẹ̀lú imam, kí a sì fi rí ìrun tì pẹ̀lú imam gan alára. Eléyìí òun ni ohun tí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó pè wá sí àkíyèsí ẹ̀. Ká wá kírun méjì ká máa lọ, ká kí mẹ́rin ká lọ, kò ń pé àníhun, àmọ́ ládá ńláńláńlá tó wà fẹ́ni tó bá ìmáàmù parí, ládá náà ni ò sí fún onítọ̀hún. Àwọn àṣà wọ̀nyí ká gbìyànjú láti lè jìnnà sí, kó ló ọba mi kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ nínú àwọn nǹkan tí ìjòkó kọ̀ fún wa, ó kọ ìfi ìrun fi ráre. Aláàwẹ̀ kì í fi ìrun fi ráre ní gbogbo àsìkò àti ní gbogbo ìgbà. Aláàwẹ̀ mọ́ kí ìrun fọlọ́run ni. Ìrun àti àwẹ̀ ọ̀rọ̀ èèyàn kan náà ní kíníkejì wọn. Ìwá fi ìrun fi ráre, káṣọ àsìkò ìrun fún ìrun. A ní yóò mọ̀ fi ìrun eríṣiríṣi lẹni tí ń fi ìrun fi ráre. Ẹlòmíì zúrì ni lòun mọ̀ fi ráre, ibi iṣẹ́ kan ló wà lásìkò àyílà ni ò gbá láyè kò kírun. Ẹlòmíì asìrì ní tiẹ̀, ẹlòmíì magribe ní tiẹ̀, ẹlòmíì ìṣáì ní tiẹ̀. Kódà kí wá ṣe inú àwẹ̀ nìkan fẹ́lòmíì, bẹ́ẹ̀ nílò gbogbo ìgbésí ayé ẹ̀ pátá. Yóò kó níbi iṣẹ́ àbí yóò kó níbi okòwò ẹ̀ qubayl Maghrib, ní tásàsìkò kí magribi ó wọlé, kò tí ì wọlé, yóò kó magribi ni yóò bá lọ́nà. Ẹlòmíì magribi yóò jáde ní ìṣáì ni yóò máa wọlé, yóò máa pa méjèèjì papọ̀. Gbogbo eléyìí ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ kí báwo la ti ṣe ṣe tí a jáde kúrò nínú àṣà bẹ́ẹ̀. Nínú àwọn àṣà èyí tí tó máa ń ṣẹlẹ̀ sí wa nínú ààwẹ̀ yìí, òun ni pé àgọ́gbà fi salatil ìṣà khalifa ìmáàmì mu'ayyan, ìṣojúkòkò àti kírun ìṣà lẹ́yìn ìmáàmù kan pàtó, àbí ìṣojúkòkò àti kírun magribi àti ìṣà ní mọ́ṣáláṣí báyìí. Eléyìí ní àṣà kan ni tí a máa ṣẹlẹ̀ ní àwùjọ wa. Kò tí ì dé mọ́ṣáláṣí ibi tí ń lọ, ìrun magribi sì ti tó. Gbogbo mọ́ṣáláṣí tí ìrun magribi bá ń ba, kò fẹ́ dúró ńbẹ̀ láti lè kírun ìjàmá ní magribi títí ó súnmọ́ ẹlòmíì ṣọ́ kó tó débi tí ń lọ, magribi ni yóò bá fún ní jàmá. Ẹlòmíì wọ́n ti kí ìṣáì ní jàmá níbi tí ń lọ ni, yóò bá máa bá ń pé ń fi ìṣáì tiẹ̀, ń fi àìṣámú wọn, ń fi tàràwíhì wọn, ń fi tàràwíhì àwọn ènìyàn fi kí ìṣáì lẹ́yìn wọn. Gbogbo eléyìí náà gan lára àṣà kan ni tó nídìí pé kí a ní àkíyèsí sí, kí a tún ṣe. Ǹjẹ́ èmi àti yín, eléyìí ni nǹkan tí ìjókòó tí ó kà fún wa. Abẹ́ Ọlọ́run ọba ọba aláàánú jùlọ, èyí tí ó wà lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa ní ohun tó kù díẹ̀ káàtó yìí, Ọlọ́run kò fi ohun tó jẹ́ òdodo fi pàwọ̀ fún wa. Èyí tí a sì ti ní nínú tó jẹ́ òdodo, Ọlọ́run abẹ́ fi wá fi rinlẹ̀ lérí òdodo, kárí òdodo ọ̀hún ṣe ìjìnà. Ọlá àánú Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí, kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, láwọn tó wà láyé nínú wọn àtàwọn tí wọ́n sì láyé, àtàwa náà tí à ń wí, àtẹ̀yìn náà tí ẹ̀ ń gbọ́. Ọlọ́run bá mi kó jẹ́ kí èmi àti yín gbogbo wa náà ká bá níbi tí iṣẹ́ ti gbé nérè níwájú Olúwa ọba wa. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma ati nufusana taqwaha zakiha anta khayru man zakaha anta waliyuha wa mawlaha. Subhanallahi wa bihamdi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،